Kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Àwa obìnrin, mo sọ fún yín pé ẹ lè máa fi agágba fagagbà, àbí báwo náà ṣe ń ṣe sọ pé àwọn words kan wà tó máa ń kọ́ mi lẹ́nu pẹ̀lú ọkùnrin. What a man can do, I can do better. Ìyà ló ń bá dé. Ẹ má jẹ́ ká tanra wa. You cannot compare yourself pẹ̀lú ọkùnrin in any way, because ẹ máa sọ nígbà ẹ máa tó bá ti ní lọ́kàn pé èmi náà, nǹkan tọkùnrin lè ṣe, mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé equality, mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé nísìnyí ni nǹkan kan, àmọ́ o ò lè dóra ẹ̀. Even nǹkan kò sọ wípé ẹ ò fẹ́ lọ́kùnrin kó tó bímọ, àtọ̀ ẹ lásán ò lè dá ọmọ bí. Wọ́n sì máa lọ gba nǹkan lára ọkùnrin fi bímọ. Káàtẹ́ wọ́n pé ò fẹ́ jẹ́ kọ́kùnrin do ẹ̀, àtọ̀ ẹ lásán ò lè dọ́mọ bí. O ò lè bí ara ẹ, o ò lè bímọ, o ò lè dá bọ́mọ. Káàtẹ́ sọ pé ò fẹ́ dókó mọ́, tó dẹ̀ fẹ́ bímọ láyé, àfi tó bá jẹ́ wípé nílé ayé ẹ o fẹ́ lọ di sister. Àwọn sister mi gan, wọ́n ń jí okó dó. Torí tá bá ti ní lọ́kàn, tá bá ti ń gbé sọ́kàn pé nǹkan tọkùnrin lè ṣe, mo lè ṣe é, tí wà yẹn bá wà nínú wa sí inú ilé ọkọ, a lè rí ìrọ̀rùn nínú ilé ọkọ wa, torí ìgbéraga máa gùn wá ni. Tí ìgbéraga bá dẹ̀ ti gùn wá, a máa wo ọkọ bí ọkọ bá ń kẹ́ ni. Tí ìgbéraga bá ti gùn wá, irú wa ni a máa bá ọkọ jà tá à ní lè bẹ̀bẹ̀. Irú wa ni ọkọ máa bá wa yòdì tá a máa ní oṣù 3 mo ṣì ń gbà lọ ni, nítorí pé a ti wò ó pé nǹkan tọkùnrin lè ṣe, èmi lè ṣe better. Irú wa la máa bá ọkọ yòdì nínú ilé. Irú wa la máa wò pé tó bá lọ tó kó lọ. But nígbà míì gan, tí ọkùnrin bá ṣẹ̀ ẹ́, tó ti rí wípé ó ń ní agídí or anything, ó lè lọ bẹ́ẹ̀, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ìgbà míì ọkùnrin máa ń fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe pé ṣe mọ̀, wọ́n máa ń fẹ́ mọ̀ọ́mọ̀ ṣe pé káwọn wò báwọn ṣe rí lọ́wọ́ ẹ̀. Kò sí nǹkan tó ní pé kó jẹ̀bi, kó má tún pàpà bẹ ọkùnrin. Ó máa ń jẹ́ kí ọkùnrin, ẹ mọ̀, ọkùnrin ní pride, ó máa ń jẹ́ kó feel important. Tó bá ṣẹ̀ ẹ́, tó bẹ̀ wọ́n, wọ́n ní conscience nínú ilé. Nígbà tó bá wà pẹ̀lú àwọn nìkan, wọ́n máa ń mọ̀ wípé àwọn làwọn ṣẹ̀ ẹ́. Wọ́n máa ń mọ̀ wípé ò deserve láti bẹ àwọn. Ṣùgbọ́n irú nǹkan báyẹn, ó máa tún jẹ́ kí wọ́n respect ẹ, kí wọ́n tún kà ẹ́ ní pàtàkì sí. Tó bá treat ọkùnrin bíi king, wọ́n máa ń mọ̀. Lára tí treat ọkùnrin bíi king ni wípé kí wọ́n ṣẹ̀ ẹ́, kó tún máa bẹ́ ẹ yòdì, kó tún lọ bẹ̀ wọ́n. Lára wípé treat ọkùnrin bíi king ni wípé kó jọ̀wọ́ gbogbo nǹkan fún wọn. Obìnrin míì á ní ọkùnrin ò fowó lẹ̀ ńlé, òun dẹ̀ ń ṣiṣẹ́, kò fowó lẹ̀ ńlé, kò dẹ̀ ní jẹun. Mi ì ní kọ́kùnrin má wà responsible, bẹ́ẹ̀ tó bá rí wípé kò sí agbára ni, even kò rí pé kò sí agbó, tó bá jẹ́ tó bá pẹ́ tí ọkùnrin ti ń fi ìyà jẹ ẹ́, tó bá pẹ́ tó ti ń ṣe ojúṣe ẹ, tí ọkùnrin fi tó ń fi ojú ẹ pọ́nlẹ̀, níjọ́ tí Ọlọ́run bá máa yọ ẹ́, níjọ́ tí Ọlọ́run bá máa yọ ẹ́ nínú akoto yẹn, á yọ ẹ́ bíi jìgá ni. Ọlọ́run Olódùmarè, mo mọ ohun tí mò ń sọ. Níjọ́ tí Ọlọ́run bá máa yọ ẹ́ ní ọwọ́ ọkùnrin yẹn, á yọ ẹ́ bíi jìgá. Ó ti mọ pain tó máa fúnru ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Ẹ níjà o, ṣùgbọ́n kò ní ní access ẹ. Ẹ níjà, ẹ máa sọ̀rọ̀, á sì máa ṣọkọ bẹ́ẹ̀, kò ní ní access ẹ débi tí ó máa fi ojú ẹ ráre àbí tó máa fi ojú ẹ pọ́nlẹ̀ bẹ́ẹ̀. Òun láti ṣiṣẹ́ débẹ̀, òun láti ṣiṣẹ́ débẹ̀. Lára iṣẹ́ tó máa láti ṣe débẹ̀ ni wípé bó bá ń lékun sí ẹ, kó máa bó bá ń ṣe burúkú pẹ̀lú ẹ, ìwọ máa ṣe dáadáa sí. Tó bá ń fojú ẹ rí bànújẹ́, máa ṣe dáadáa sí, kó dẹ̀ tẹpá mọ́ṣẹ́ ẹ. Nígbà tí Ọlọ́run bá máa yọ ẹ́, á gbé ẹ dé ibi tó jẹ́ wípé miles away from the man, tó jẹ́ wípé agbára ẹ̀ ò ní débi tó wà. Bó bá ń rant, á máa dá rant. Bó bá ń dáṣe wèrè, á máa dáṣe wèrè ni. But o ò lè sọ wípé tí ìhà tí ọkùnrin kọ sí ẹ, ìwọ náà fẹ́ kọ sí padà, tó dẹ̀ ṣì wà nínú ilé, o ò ní ní fọkànbalẹ̀. A gbọ́dọ̀ máa fi ká máa rub shoulders àbí ká máa sọ pé èmi, nǹkan tọkùnrin lè ṣe, èmi lè ṣe. Ẹ ọkùnrin ṣe báyìí, èmi náà ṣe báyìí. Àṣà, mo mọ̀ wípé àwọn àṣà kan wà nínú àṣà wa tí ò make sense, bá àwọn kan wà bí ò ṣe make sense tó. Tá bá fẹ́ ìfọ̀kànbalẹ̀ tí a ò dẹ̀ tí níbi tá à ń lọ, à ń láti gbà ni. Kò sí ni, kò sí kékeré ọkùnrin o. Ọkùnrin lọkùnrin máa máa jẹ́. Ọkùnrin ò dẹ̀ ń ṣẹgbẹ́ obìnrin lọ́nà kan náà ní gbogbo ọ̀nà ni. Ọkùnrin ò kì í ṣe ẹgbẹ́ obìnrin ní gbogbo ọ̀nà. Àmọ́ ẹ má jẹ́ ká gbéra wa. Ọkùnrin àti bàbá tó bí wa, the same position náà wà. Ọkọ téèyàn fẹ́ àti bàbá tó bíyàn, the same position náà wà. Èèyàn kàn máa fún bàbá téèyàn tó bíyàn ní iyì ni. Ẹ mọ reason? O ò lè bá bàbá ẹ yòdì. Tó bá ṣe bàbá ẹ, wọn ní tọ́gbàlagbà bá ṣe ẹ, ọmọdé ló máa bẹ àgbà. Tọmọdé bá ṣe àgbà, tí ọmọdé bá ṣe àgbà, ọmọdé ló máa bẹ àgbà. So mi ní kọkùnrin máa apologize, but ẹ má jẹ́ ká máa expect àbí ká máa demand apology all the time lọ́wọ́ wọn. Nígbà míì, fúnra wọn, wọ́n máa ń wá padà wá bẹ̀bẹ̀. Ẹ má jẹ́ ká fi pé a ń láti demand ẹ̀, àbí tó bá ṣe nǹkan tí wọ́n bá apologize, then àwọn náà ò ní fún wọn, a máa fún wọn ní negative attitude. No, ìgbà míì, positive attitude tó bá fún ọkùnrin gan, ó máa ń jẹ́ kó ní ìrònú pìwàdà. Tọkùnrin bá ń ṣe burúkú sí ẹ, tó ń ṣe dáadáa sí i, ó máa ń jẹ́ kó ní ìrònú pìwàdà. Two wrongs cannot make a right. But tó bá ti di wípé ọkùnrin ṣe burúkú sí ẹ, wọ́n náà ń fún ní bad attitude, ó ò ní kọ́ ọkùnrin yẹn lẹ́kọ̀ọ́. Ẹ má jẹ́ ká máa fi pé the same thing, the same class, the same position lájọ wà. Nǹkan tọkùnrin lè ṣe, mo lè ṣe better. Èmi ń ṣiṣẹ́, ọkùnrin ń ṣiṣẹ́. Èmi lówó, ọkùnrin lówó. Bọ́kùnrin bá tàtọ̀rìn, bóbìnrin tàtọ̀rìn, ìkan máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ẹ má jẹ́ àtànra wa. Ẹ má jẹ́ ká máa compare wípé the same thing ni wá. Tó bá ṣẹ̀ wá, lára pí compare pé the same thing ni wá ni pé ó jẹ̀bi, à ń ní sùúrù pé tí ò bá wá bẹ̀bẹ̀, à ní fún ní right attitude. Ṣe bí Bíbélì náà ní bébí bá ń pa ọ̀tá ẹ̀, kó fún lóúnjẹ, bóǹgbẹ bá ń gbẹ, kó fún lómi mu. Ṣe bó sọ bẹ́ẹ̀? A gbọ́dọ̀ sọ pé ẹ nítorí pé ó ń bá wa yòdì, àwa náà fẹ́ bá keep malice. Nítorí pé kò fowó lẹ̀, àwa dẹ̀ ń jẹun, kò ní òun ò ní jẹun. So far tó fi jẹ́ wípé kò ń ṣe owó àlè la fi ń bọ́ ọkọ, tó jẹ́ pé à ń ṣiṣẹ́, a dẹ̀ wà nínú ilé yẹn, a dẹ̀ ń jẹun, àwọn ọmọ wa ń jẹun, kò má ta. Ẹ jẹ́ kó máa jẹ́ sórí bíi tèdè. Ẹ jẹ́ kó máa jẹ́ sórí bíi tèdè, tí ò ń ṣe pé bóyá owó àlè, tí kò ṣe pé bóyá à ń struggle káwa tó jẹun. Ẹ jẹ́ kó máa jẹ́ ẹ̀. But obìnrin míì, torí ọkọ ò fowó lẹ̀, ó máa ṣe oúnjẹ, á jẹ tán, èyí tó bá kù gan, á fa kúrò, á lọ gbé sínú fíríjì pé kọ́kọ́ má dé bá. Á wá ṣẹnu, á ṣe ojú fẹ́rẹ́. Kò sífẹ̀ẹ́ mọ́ nínú irú ilé bẹ́ẹ̀. Kò sífẹ̀ẹ́ mọ́ nínú irú ilé bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Mi ní kọkùnrin má wà responsible, torí pé mo mọ̀ pé àwọn olórí burúkú kan máa padà wá pé ẹ I can't do that o. Ṣé ẹ sọ pé kọkùnrin má ṣe lé ni? Ẹ gbọ́ kẹ́ tó máa sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká máa fi ara wa wé ọkùnrin pé the same thing ni wá, pé nǹkan tọkùnrin lè ṣe, a lè ṣe. Irọ́ ni, o ò lè ṣe. Ipò tí bàbá ẹ wà ni ọkọ ẹ wà. Ọkùnrin ni bàbá ẹ, ọkùnrin. Ipò tí bàbá ẹ wà, òun ni ọkọ ẹ wà. Respect tó bá lè fún bàbá ẹ ni kò fún ọkùnrin tó bá ń tọ́jú ẹ àbí ọkùnrin tó bá fẹ́. A mọ̀ pé bàbá ẹ ló bí ẹ, but o máa respect wọn. Má gbàgbé pé ọkọ tó fẹ́ náà ti di bàbá fún àwọn ọmọ kan. So òun láti pọ́n ọkùnrin lé kí ìwọ náà lè rí àpọ́nlé. Òun láti pọ́n ọkùnrin lé. Ẹ má máa jẹ́ ká máa sọ pé the same position, ìtọ́kọ́kùnrin lè ṣe, mo lè ṣe. Àṣà òyìnbó ni, àṣà òyìnbó ni. Ìyá la máa bá ń bẹ̀. Ẹ jọ̀ọ́, tó bá ṣẹ̀ wá ń gbà míì, tó bá fẹ́ bẹ̀bẹ̀, ẹ jẹ́ àfojú wọn mára. Kò mí pò gbọ́n, kò mí pò stupid. Ìgbà míì ọkùnrin máa ń, ẹ mọ̀ bọ́n ṣe máa ń ṣe, baby ni wọ́n, wọ́n máa ń fẹ́ àpọ́nlé. Ẹ fún wọn, ẹ fún wọn. Ẹ má gbàgbé, a máa pàdé lọ́la ní agbára Ọlọ́run. A máa pàdé lọ́la. Then ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń Rant pé ìyá 50 ò lè dóko ọmọ 30. Ta ló sọ bẹ́ẹ̀? Ìyá 50 lè dóko ọmọ 30 torí energy ṣì wà lára ọmọ 30 tá lè jí ìyá 50 dáadáa. Àmọ́ ó kàn jẹ́ pé ó kó àwọn side yẹn, ó kó oníbùkátà ni. Ire o, ó dàbọ̀.